How is your wife and the little one doing? They are doing great, my brother. Let us drink to our beautiful family. Yes, to long life and good health. You are highly welcome. Thank you so much.
Read that Yoruba on the wall, or you must drink all this water.
I can confidently tell you that I can even read a whole Yoruba story. Just give me one, if available.
It was at this very point that you realized he had failed to learn something very crucial while growing up. You are a complete Yoruba child. I mean complete. You dressed in Yoruba outfits. You enjoy eating Yoruba meal. You can speak English language fluently. Yet, your own indigenous language, you cannot read nor write. Come on, you can do better. And that is why we have arranged this program for you at Nípa Èdè Yorùbá Online School, tagged Yoruba Reading Club, Jẹ́ Ká Jọ Kàwé. Now, in this class, you will be able to learn to read Yoruba language with other learners at a very affordable rate. Materials needed will be provided for you at every class, and then you would have the opportunity to print it out as well so you can engage with it at home. O gbọ́ èdè Yorùbá, o lè sọ èdè Yorùbá, ṣùgbọ́n o lè ka èdè Yorùbá. Kò dára. Tara ṣàṣà kó o darapọ̀ mọ́ wa lónìí. Fi orúkọ rẹ tàbí orúkọ ọmọ rẹ sílẹ̀ pẹ̀lú wa ní Yorùbá Reading Club tí a pè ní Jẹ́ Ká Jọ Kàwé ní Nípa Èdè Yorùbá Online. Tẹ líǹkì tí a fi sínú fọ́nrán yìí kí o fi orúkọ rẹ sílẹ̀ lónìí lówó táṣẹ́rẹ́. Kí á dìjọ kàwé. Nípa Èdè Yorùbá Online School, fi ìgboyà sọ èdè abínibí rẹ.